Ta-da! Hi guys, good evening. This is SMC with Arewa. Welcome to my channel, guys. If you are new, please kindly click on that subscribe button and switch on your bell notification sign to get notified whenever I drop a new video. And also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀. So guys, good afternoon, good evening, good morning, wherever you are listening from. This is SMC with Arewa. I want to say thank you to every one of my viewers, my subscribers, my commentators, everybody. I really appreciate you guys, and I honestly am grateful for all the input. So guys, today I want to strictly talk to the female, like to the women side now. I want to talk to you. All you females, all you women of Nigeria Limited. Don't mind me, I'm just kidding. Anyway, guys, on a serious note, with this kind of the rate at which all these girls are bleaching their skin these days, they are now bleaching is like a normal thing now. I'm sure you guys have not seen that video of one lady that was in a pool, like a bathtub full of chemicals. They were literally scraping her skin off. She's bleaching with camera. You slept in a bathtub of camera, I mean of chemicals. They're scraping your skin out like this because you want to be yellow, because you want to be fair. Ṣóge náà làwa ń ṣe tó yìí náà ní ẹ̀yin èèyàn. Ẹ rí bí wọ́n ṣe gbọ́mọ ènìyàn sínú ike kán wá da kẹ́míkà sí pẹ̀lú omi gbígbóná, wọ́n wá ń bó ara ẹ̀, wọ́n ń bó ara ẹ̀, wọ́n wá ń scrape gbogbo ara ẹ̀, wọ́n ń scrape gbogbo ara ẹ̀ nínú kẹ́míkà pẹ̀lú kẹ́míkà. Kẹ́míkà yẹn gan máa ti wọ gbogbo ojú ara ẹ̀ o. That chemical would have actually entered her pussy o. I mean, wọ́n scrape as in kán máa scrape, ó gbé ara ẹ̀ lẹ̀, kán da kẹ́míkà, ó sùn sínú kẹ́míkà pẹ̀lú omi gbígbóná, wọ́n wá ń bó ara ẹ̀ láì ń ṣadìyẹ, láì ń ṣe ṣàkì, láì ń ṣadìyẹ, láì ń ṣe ṣàkì. Ṣóge náà la máa tún pe léyìí ni? Is it like fashion now? Bleaching is just like a normal thing now. It's just like a normal thing. Going too extreme just because you want to bleach. Uh-uh. I'm going to post that video along with my podcast. And there's another one I saw again. Breast enlargement. You know, in Nigeria now, surgery is just like a, I mean, plastic surgery is just like a normal thing now. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti fẹ́ meet obìnrin, kẹ́ ẹ dọ́gbọ́n máa wò ó dáadáa pé ṣé ọyàn ẹ̀ yẹn ṣé natural ni àbí artificial, ṣé díẹ̀ yẹn natural ni, because ó ti wá di normal thing nísìnyí o. Very, very like a normal thing now. Plastic surgery, as they are doing their ass, as they are doing their bums, they are doing their breast, they are doing this, they are doing that. Ṣé gbogbo kìíní yóò ní repercussion ni? Ṣé gbogbo bí ẹ ṣe ń ṣe ara yín yìí, ṣé kò ní repercussion ni? Ṣé kò lẹ́yìn ni? Ó gbé ọyàn ẹ sílẹ̀, wọ́n wá gbé kinní kan lé lórí. Màá post fídíò yẹn náà. Wọ́n wá ń fún, bọ́n ṣe ń fún báyìí, ọyàn yẹn á máa fẹ̀, bọ́n ṣe ń fún, ọyàn yẹn á máa fẹ̀, á máa fẹ̀, á máa fẹ̀. Ṣé nítorí ọkùnrin yìí náà ni gbogbo yín ṣe ń ṣe gbogbo oríṣiríṣi báyìí? Because of a man o, because of man, because of dick. Don't let me even say man, because of dick, because of dick, because of one man. Ó lọ ṣí ọyàn, wọ́n wá ń fẹ́ ọyàn ẹ̀ síta, wọ́n wá ń fẹ́ ọyàn ẹ̀ síta, wọ́n wá gbé ẹ sínú kẹ́míkà, wọ́n wá ń rí ẹ gbogbo ara ẹ, wọ́n wá ń ha ẹ, wọ́n ha ara ẹ nítorí ọkùnrin náà, torí okó, nítorí okó. Now me, I want to ask all this woman now that please, if you end up tomorrow getting married, and surely, surely skin cancer will be like an epidemic of skin cancer and breast cancer will be very, very much in Nigeria these days. Just hold on. In a few months, in a few months, skin cancer and breast cancer ó máa yapa ní Nigeria in very few months. So ó wá fẹ́ ọkọ tán, skin cancer wá bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́la, ó bẹ̀rẹ̀ sí ní problem skin àbí whatever illness tó lè come as a repercussion of what you are doing now. Tí ọkọ yẹn bá wá fi ẹ́ lẹ̀ tó lọ fẹ́ lòmíì, jọ ṣá máa dá ọkùnrin yẹn lẹ́bi? Like, did you even sit down to reason that, okay, oh, this thing that I'm doing, oh,
Tomorrow now, if something happen now, is it fair for me to tell my husband abi my boyfriend to be staying with me with that? Òun kọ́ òun máa kọ́ lọ́rùn ẹ̀ kó lọ́ máa fi gbígbóná máa bú ara ẹ̀. Tí skin cancer bá gbé ẹ lọ́la nísìnyìí, tó bá divorce ẹ pé òun ò fẹ́ ẹ mọ́, àwọn èèyàn máa pariwo lé lórí, àwọn máa pariwo lé ọkùnrin yẹn ní orí. Tó bá wá jẹ́ pé ìwọ ni ìyá ọmọ náà, pé ìwọ ló bí ọmọ náà, let's not say you are the mother of that boy that wants to marry someone that is actually not confident in her own skin or in her own body, that wants to enhance her body or her skin just because of dick, just because of man, just because she wants man to see her looking sexy or whatever, looking appealing. But some of these women will tell you that, ah, I'm not doing it because of any man, no. I'm doing it because of myself. Okay, let's not say you are doing it because of yourself. Ìyẹn gangan gangan ni o tún wá fi gbé gbági. You are doing this thing because you are not comfortable with your body. You want to enhance yourself. Look at Tonto Dikeh. You know, she made a reference to it that she wasn't feeling comfortable in her body when she had the baby, and she wanted to actually feel confident. So, few self-confident and common sense now is very, very rare. If you now meet a woman that is naturally not being comfortable with her own skin, that she wants to enhance herself just to look appealing to you, or as she will tell you, she's doing it for herself. She's not doing it for anybody. She wants to make herself happy. Okay, tomorrow now, if anything now happen, you that you are not comfortable with yourself, oh, do you want your husband or your boyfriend to now stay with you when skin cancer carry you tomorrow, or when breast cancer carry you tomorrow? You are not comfortable with yourself or with your own skin or your own body, oh. Do you want your husband or your boyfriend to now be comfortable staying with you? Nígbà tí ìwọ gan o ò nífẹ̀ẹ́ ara ẹ, o ò nífẹ̀ẹ́ bọ́lọ́run ṣe dá ẹ, o ò nífẹ̀ẹ́ skin yẹn, o ò nífẹ̀ẹ́ àwọ̀ ẹ, you are not comfortable with your own. Bó o ṣe rí kò tẹ́rẹ̀ ẹ lọ́rùn, o wá lọ ṣe gbogbo nǹkan tá a sọ kalẹ̀ yìí. O wá ní pé tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ lọ́la, o fẹ́ kí ọkọ ẹ kó jókòó tì ẹ́ àbí kí boyfriend ẹ jókòó tì ẹ́, kó má fi ẹ́ lẹ̀ nítorí pé nǹkan kan ṣe ẹ́, níwọ̀n tó jẹ́ pé ara ẹ gan kò tẹ́wọ̀ gan ara ẹ lọ́rùn. If you are not comfortable with your own self, how do you want somebody to be comfortable with it? If you are not comfortable with yourself, tó yẹ pé your self-confidence is on a very, very low, because pé ọyàn ẹ kéré, o ò ní confident, and you want a man to be confident with you, I mean, you want a man to actually be confident with you, that your body that is not being confident to you. Ẹ̀bí nǹkan tó máa ní, nǹkan tí yóò máa ní nìyẹn máa ń ná ní. Ìgbà tí wò ó ná ní ara ẹ̀, ó fẹ́ kẹ́lòmíì wọ́n máa ná ní ara ẹ̀ fún ẹ. Ẹ́ ẹ̀yin ọkùnrin tẹ́ bá máa marry, I'm talking to you guys now. If you want to date àbí marry, please, it's a very important thing o. And I still want to talk about DNA. You know, we this DNA of a thing, most ladies will like going against it. Any man, why will a man tell me to go and do DNA test? We need to do DNA test. I'm a woman, yes, and me, yes, I can advise a man do DNA test because of all this nonsense nonsense that women are doing these days. Do DNA test. Obìnrin ẹ̀mí gan ọmọ ẹni tó fóun lóyún, ó kò gbóyún fún ẹni. Some ladies are actually very careless, very, very careless, careless with themselves, not to talk of you being careless with them, careless with themselves. Many men are actually training children that is not their own and they don't know. Many men, wọ́n ń tọ́ ọmọ tí ò ń ṣọmọ wọn tí wọ́n ò dẹ̀ mọ̀, tí wọ́n ò mọ̀. Me, I support if any man wants to do DNA o, go ahead, please, because of gbogbo àwọn rádaràda táwọn obìnrin ṣe ní ìsinyìí, go ahead. Tó bá máa fẹ́ obìnrin, tètè máa béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ò bora, ṣé ò ní skin cancer? I think there is a test to determine skin cancer before the skin cancer even comes, or bóyá breast cancer or something like that. I think you guys should include it. The way you are going to do, I mean, test for HIV abi for your blood group or whatever, whatever. Please let us be including breast cancer test or breast skin cancer test. Let us be adding all these things to it to avoid story that touch later in the future. Honestly, I'm a woman. I am proposing it. I know many women will want to castigate me for what I'm saying, that I'm siding with the men. They are always saying I'm siding, that I'm biased to the men's side. No, I am not. I am actually not. Mo ṣe máa ń sọ wípé kíyàn máa gbé, kíyàn máa ṣe kíní, kíyàn máa support ara èèyàn. Èmi ò lè support ẹ pé olóńbó ara ẹ níbo, olóńbó skin ẹ níbo tòrótòró. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Èmi ò lè support ẹ rárá sórí ìyẹn o. Tẹ́ ẹ bá máa fẹ́ obìnrin, ẹ béèrè pé ṣé kò ṣe, ṣé ò ní breast cancer, ṣe gbogbo test yẹn pẹ̀lú ẹ̀.
Remember guys, see something, say something.
Your instant whitening wash at House of Frida Body Care and Spa for 30K. As you can see, it's very instant. You can see now it's peeling off, and this is December period. So your instant body wash, your whitening instant body wash, it's very, very effective. Just for 30K, the result is instant at House of Frida Body Care and Spa. As you can see, can you see this? Can you see this? Can you see this? Can you see this? It's so peeling off now. Just come to House of Frida Body Care and Spa. We get this done for you at 30,000 naira. Can you see? Dead cells peeling off immediately, and it's getting whitening immediately.
Baby, your breast looks so sexy now.
Now because of I the door, may no dey insult me for room again. Because of fire, you can't leave me, abi.
My sister breast can't leave you.
You never have a big.
She no go that bra go back house today.
She dey bra come here before.
When I leave you, when I allow this girl dey do wetin she dey do now.
Ata bi amu line.
Yes, we go see fire. Standing breast. Happy standing.
People wey come dey do big breast, na only God know that one.
Wait, na so the yansh she dey do.